Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì, ṣàlàáfíà ni mo bá gbogbo yín ọdẹ ọdún bí. Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí pé ẹ kúkú ní irun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Yá, awuyewuye kan ló ń lọ láàrin ọ̀rọ̀ bàbá Mohbad pẹ̀lú bọ̀bọ̀ distopper TikToker tó kú yẹn. Àwọn kan ń sọ wípé bàbá Mohbad ò ní lọ yọjú sí àwọn òbí ọmọ yẹn. Àwọn kan sọ wípé ó dáa bí bàbá Mohbad ṣe lọ. Gbogbo èrò àwọn kan ní wípé bàbá Mohbad ò ní lọ yọjú, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bàbá Mohbad yọjú o. Bàbá Mohbad yọjú, wọ́n fi ẹ̀mí ìmoore hàn sí àwọn òbí bọ̀bọ́ yìí láti jẹ́ kí àwọn òbí yìí náà mọ̀ wípé ọmọ wọn ó relevant nínú justice for Mohbad. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti wò wípé bàbá Mohbad ò ní yọjú. Inú mi dẹ̀ dùn pé bàbá Mohbad yọjú. Èmi ò mọ èrò ọkàn tí gbogbo ojú tó ń wò mí. Ẹ gbọ́, ṣé bàbá Mohbad ṣe yọjú yẹn, ṣó dáa àbí kò dáa? Torí pé àwọn kan ti ń gbé rumors pé lórí ọ̀rọ̀ justice for Mohbad òun ló kú sí. Kódà ọ̀rọ̀ yẹn, awuyewuye yẹn ó ń lọ láàrin ìyàwó bọ̀bọ́ yẹn àti ìyá bọ̀bọ́ yẹn. Ìyá ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. Tí ẹ ò bá gbàgbé nínú fídíò tí mo ṣe kọjá, ìyá ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun, pé òun dẹ̀ ti ń pariwo pé kí ọmọ òun kó jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ justice for Mohbad, pé but ọmọ òun kọ̀, ó fà kékọrí, kò gbọ́. Ìyàwó ní àìsàn yẹn ó ti wà lára ẹ̀, kódà ó ṣe ní kò pẹ́ kò pẹ́ sí ìjọ tó wá di pé ó ń ṣe live tí àìsàn yẹn tó fi wá kà mọ́ orí live tó ń ṣe. Ìyá bàbá yẹn ní ìyàwó yẹn ò mọ nǹkan tó ń sọ ni, pé ọ̀rọ̀ rírùn ló ń sọ. Ọ̀rọ̀ yẹn mà ti di gbọ́nmi sí omi òtò, ó ti wá di nǹkan tí àwọn èèyàn fẹ́ máa wá gbà bí ẹni tó ń gba ìgbà ọtí. Ẹ gbọ́, ta ló fẹ́ mọ ẹnìkan ju ẹnìkan lọ? Àwọn àgbà bọ̀, wọ́n ní aṣọ tó bá kángun ségun òun náà ń pè ní jẹ̀pẹ̀. Most àwọn èèyàn believe pé ìyàwó ẹ̀ ló súnmọ́ jù, pé ìyàwó ló máa mọ nǹkan tó ń ṣe ju màmá ẹ̀ lọ. Àwọn èèyàn kan tún ní, "Ah, ṣé ìyá máa ń mọ ọmọ ẹ̀ ju ìyàwó lọ ni? Pé ọlọ́mọ ló mọ ọmọ ẹ̀, pé ìyá ló mọ ọmọ ẹ̀, ìyá ló mọ ìgbà tó ti ń tọ́jú ọmọ ẹ̀ bọ̀, ìyá ló máa mọ̀ bóyá ọmọ òun ní àìsàn àbí kò ní àìsàn." Àwọn kan ní àwọn méjèèjì náà ni wọ́n rí sọ. Ó ṣeé ṣe kí ìyá mọ ọmọ ẹ̀ ju ìyàwó lọ, ó dẹ̀ ṣeé ṣe kí ìyàwó kó mọ ọkọ ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Kí nìdí? Àwọn èèyàn wá fọ́ sí wẹ́wẹ́ pé ok, tó bá jẹ́ pé lásìkò tí ìyá mọ̀, tí ìyá sì ń tọ́jú ẹ̀, tó sì wà lọ́ndà ìyá, nìyá rí pé bóyá nǹkan kan ò ṣe. Ok, àbá tó bá jẹ́ pé láfítà tí ìyàwó yẹn fẹ́ tán, kò ju bí oṣù 2 sóṣù 3 sóṣù 6 tíyàwó fẹ́ ni ọkọ yìí develop àìlera yìí, tọ́ dẹ̀ fi ń bò fún ìyá, tí wọn ò jẹ́ kí ìyá mọ̀ pé orin wo la fẹ́ kọ sí yẹn, pé because irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa tó jẹ́ pé àárín ọkọ àtìyàwó ni ó máa wà, tí ìyá ò ní gbọ́ nǹkan sí pé, "Ah, wo, mi ò fẹ́ kí màmí mọ̀, because tí màmí bá lọ mọ̀, wọ́n máa káyà sókè." Torí ìyàwó ń kọ́ fáwọn ẹ̀ pé kódà ó lóògùn tó ń lò sí. Ìyá dẹ̀ sọ wípé nǹkan kan ò ṣe ọmọ òun, ọmọ òun ò láìsàn kankan rárá, kó má parọ́ àìsàn mọ́ ọmọ òun, pé orí ọ̀rọ̀ justice for Mohbad ló kú sí. Ẹ jọ, gbogbo àwa tí à ń ṣe àtótónu lórí ọ̀rọ̀ yìí, gbogbo alárí fídíò yẹn, bí kinní yẹn ṣe mú, gbogbo alárí, but ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó.
Information yìí ni mo gbọ́ tí mo ní mi ò ní ṣaláì máa mú wá fún àwọn olólùfẹ́ mi pé àwọn èèyàn máa ti ń argue, wọ́n máa ti ń fẹ́ máa sọ ọ̀rọ̀ èdè bá mi. So kọ́rọ̀ yìí má wàá di iṣu àtayànyàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà pé bí Olúwa ṣe kọ́ nìyẹn. Kò sẹ́ni tó fọ́gi mọ́ lórí. Àdẹ̀gbọ́ pé bóyá wọ́n lo oògùn kan fún un, òun ló gbẹ̀mí ẹ̀, àbí wọ́n yìnbọn fún un, àbí wọ́n la nǹkan mọ́ lórí. Ọlọ́run tó fẹ́ fi ìdí ẹ̀ hàn ló ní kó jẹ́ pé orí live video náà ló wà. Gbogbo aládà ṣe, gbogbo aláwo live yẹn, bí kinní yẹn ṣe mú un tó dẹ̀ ń lọ́rùn lọlẹ̀, tó dẹ̀ ń lọ́rùn lọlẹ̀. Iná ọmọ ò ní jẹ́ nìkankan alágbára Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí yìí, iná ọmọ ò ní jó yín lágbára Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí di nǹkan tí a ò lérò. Ẹ̀yin tẹ́ ń drag ìyàwó, ẹ jọ̀ọ́, ẹ má drag ìyàwó mọ́. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń pọ ẹ̀kọ́ ìbànújẹ́ fún ìyá náà, ẹ jọ̀ọ́, ẹ má pọ ẹ̀kọ́ ìbànújẹ́ fún màmá mọ́. Torí àwọn méjèèjì náà nínú àwọn ní nǹkan bá o. Ìyá tó sọ ọmọ nù, nǹkan bá. Ìyàwó tó sọ ọkọ nù, òun ló máa mọ ibi tí ara òun kù sí báyìí. Torí pé kí ni ó ti gbórúkọ bẹ́ẹ̀ yẹn sìn pé ọkọ kú mọ́ lórí. Ẹ kúkú mọ ọ̀rọ̀ àwa Yorùbá. Ó lè ṣe ẹnìkan ládùúgbò ṣe kan nígbẹ́nu ẹ sọ̀hún jọ, ìwọ tọkọ ń kú mọ́ lórí. Ẹ mọ̀ àwa Yorùbá, àwa la máa ń sọ̀rọ̀ àná di bá mi ìkújú mọ́tò mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ yìí di nǹkan ńlá. Kò sẹ́ni tí ò ní kú o. Gbogbo aládágbádá kú. Ọ̀nà tó ní kálukú kan máa gbà kú, òun ló yàtọ̀tọ̀ ni. Kọ́lọ́hun jẹ́ ká dàgbà, ká dògbò, ká ní ohun tágbà ní lọ́wọ́ kó tó di wípé ọlọ́jọ́ máa dé. Àwọn tó wá lọ lásìkò yìí náà, kò ń ṣe kí bóyá àmọ́ ṣe jù wọ́n lọ, àmọ́ ṣe jù wọ́n lọ. Bó ṣe wun Olúwa, òun ló ṣe ń ṣọlá. Bó ṣe wun ọba mi òkè, òun ló ṣe ń ṣògo. A ṣèyí tó wùn nígbà tó wùn lásìkò tó wùn, tẹ́nìkankan ò lè bí léèrè. Òun lọ bá mi Èdùmàrè. Iná ọmọ ò ní jó gbogbo tó ń wò mí lágbára Èdùmàrè. Ẹ ṣàmì kẹ́ gbé tó àdúrà mi. Arọ àwọn òbí The Stopper TikTok, arọ àwọn òbí wọn lọ́kàn lẹ́ẹ̀kan sí. Iná ọmọ ò ní jó wọn mọ́. Iná ọmọ ò ní jó wọn mọ́. Iná ọmọ ò ní jó wọn mọ́. Irú ò tún ní ṣẹlẹ̀ mọ́ ní ọ̀dẹ̀dẹ̀ wọn lágbára Èdùmàrè. Àfọ̀n wọn á gbó kó tó máa wọ̀ lágbára Èdùmàrè. Bàbá Mohbad náà tí ó dẹ̀ lọ tán lọ kí wọn, inú mi dùn. Ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tí ó dáa ni, tí èmi gangan tí mo fọwọ́ sí. Mi ò mọ èrò ọkàn yẹn tẹ̀ ń wò mí. Tó wáyé pé nǹkan tẹ́yin náà fọwọ́ sí ni, ẹ fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section. But n tèmi fọwọ́ sí ni, ìgbésẹ̀ tó dáa ni, ìgbésẹ̀ gidi ni, mo dẹ̀ fọwọ́ sí. Torí kí ni àwọn kan tó ti máa tún sọ̀rọ̀, wọ́n lè ní kò yẹ kí bàbá Mohbad lọ, kò yẹ kí bàbá Mohbad ṣe kíní kan. Tí yóò bàbá Mohbad ò bá tún lọ náà, àwọn kan náà tún máa tún gbé ogun dìde pé ṣé kò yẹ kí bàbá Mohbad lọ pé condolence ni, ṣe pé ọmọ ẹ̀ ló ń jà fún. Tàbá lẹ́yìn ká wò lóòótọ́, bàbá yẹn gbìyànjú, justice fighter ni, ó gbìyànjú. Olúwa bá wa fọ̀run kẹ́, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere, kó bá wa pa àṣìṣe rẹ̀. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad pẹ̀lú ìdílé màmá The Stopper TikTok, lórí awuyewuye tí wọ́n ló tún ń ṣẹlẹ̀ láàrin ìyá àti ìyàwó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó die down, ẹ jẹ́ kó die down, ẹ má jẹ́ kí yẹn tún diṣu àtayọ̀yàn. So a ò ní rí jù báyìí lọ. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ bá mi share fídíò yẹn, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọ́wọ́ yín, àbùdí ntolókun, àbùdí ntolọ́sà, ọwọ́ yín ò ní kọsàlẹ̀ àpò lágbára Èdùmàrè. Ire o.